Ṣéyàwó Akérèdọ́lù fẹ́ẹ́ dupò gómìnà Ondo ní rẹ́dẹ̀rẹ́dẹ́? Ọ̀rọ̀ kan tí wọ́n ń gbé kiri lọ́sẹ̀ tó kọjá lásìkò tí wọ́n ń dìbò abẹ́lé ẹgbẹ́ APC londo tí wọ́n níyàwó arákùnrin Rotimi Akérèdọ́lù sọ, bó bá jóun ló sọ̀rọ̀ náà, ìsọkúsọ gbáà ni. Bí wọ́n ti ń gbọ́rọ̀ náà sọ́tùn-ún ni wọ́n ń gbé e jù sósì, nígbà tó sì jẹ́ pé irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò lè wọ́n lẹ́nu òun náà rí. Kò sẹ́ni tó lè sọ pé wọ́n purọ́ mọ́ ọn ni. Àti pàápàá òun náà kúkú tiẹ̀ jáde póun kọ́ lòún sọ bẹ́ẹ̀ bọ́rọ̀ náà ti kórí ayélujára tó. Ìyẹn fi hàn pé kò sírọ́ kan nínú ohun tí wọ́n sọ. Ọ̀rọ̀ burúkú lobìnrin yìí ń sọ sáwọn tí wọ́n ṣètò ìdìbò abẹ́lé londo àtàwọn tí wọ́n gbapòtí, pàápàá òwe oríṣiríṣiì tó ń pa mọ́ Lucky Aiyedatiwa tí í ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́. Ó láwọn tóògì ò jẹ́ kẹ́tọ́ náà yanjú. Ó lérú àtòjóró làwọn kan tí wọn kò lọ́pọlọ, tí wọn ò kàwé, tí wọn ò nímọ̀, tí wọn ò jẹ́ kinní kan ṣe láti rí i páwọn làwọn wọlé. Ó lóun jẹ́rìí ọkọ tòun nítorí ńgbà tó wà láyé òun kì í lo tóògì, bẹ́ẹ̀ ni kò jẹ́ dètò ìdìbò kankan rú. Dájúdájú irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ tóbìnrin yìí sọ, ìlara àti ìkanra sì wà lára ẹ̀, ohun tó sì ń fẹ́ kò yẹ nìkan. Lọ́nà kejì, bó bá jáwọn tí ò lọ́pọlọ tí ó sì kàwé ló jáde, àwọn tọkọ obìnrin yìí ń bá ṣe látọjọ́ yìí wá nìyẹn. Bí wọn ò bá sì wúlò fún wọn nípìnlẹ̀ wọn, ó dájú pọ́kọ rẹ̀ náà ò ní jẹ́ kí wọ́n tẹ̀lé òun. Bẹ́ẹ̀ ni kò sóòótọ́ kan ńbẹ̀ páwọn tóògì kò dàbò rú lásìkò ìdìbò tó gbàkérèdọ́lù wọlé bíi gómìnà. Iṣẹ́ àwọn olóṣèlú gbogbo ní Nàìjíríà nìyẹn. Àmọ́ ó ká wàá da gbogbo ẹ̀ sílẹ̀ ká tún un ṣá, èwo gan-an ni wàhálà tó báyàwó Akérèdọ́lù o? Ṣóun fẹ́ẹ́ ṣe gómìnà ni? Àbóun ló fẹ́ẹ́ gbàjọba lẹ́yìn ọkọ ẹ̀? Àbóun níyàwó gómìnà àkọ́kọ́ ìpínlẹ̀ Ondo ni? Àwọn kan ti lọ́pọ̀ náà kóun tóó dé, ọ̀pọ̀ ìyàwó gómìnà wọn sì ti wá tí wọ́n ti lọ. Kí ló wáá dé tí wàhálà tiẹ̀ tó báyìí gan-an? Àwọn ìròyìn tó jáde nípa rẹ̀ ní gbogbo ìgbà tára ọkọ ò fi yá kì í ṣèròyìn tó dáa. Tó bá sì jójú tì wá fóun pàápàá ni, níṣẹ́ ló yẹ kó dákẹ́ mọ́bi tó bá wà, kó sinmi ẹnu láì pariwo kankan mọ́. Àti pé tó bá jẹ́ni tí kò ọkọ ẹ̀ ká lára lobìnrin yìí, ọ̀rọ̀ tí wọ́n ń gbé kiri kó sọ yìí kò yẹ látẹnu ẹ̀. Àbọ̀jọ́ wo lọkọ ẹ̀ kú ná? Ṣé kò ní í ṣọ̀fọ̀ ọkọ ọkọ ẹ̀ rárá ni? Àbí bẹ́ẹ̀ lọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ondo kúkú lé lára ẹ̀ débìí pé kò rántí ẹni tó mú wọ̀pínlẹ̀ náà mọ́? Àwọn ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu obìnrin náà kò fi hàn bí ẹni ọ̀wọ̀. Àwọn àṣà ni wọ́n máa ń sàwọn ọ̀rọ̀ tó ń sọ yìí. Nílẹ̀ Yorùbá tiwa níbí, nígbà tọkọ obìnrin kan bá kú, àwọn aráalé ọkọ náà, àwọn ẹbí àtàwọn èèyàn ìlú rẹ̀ yóò parapọ̀ láti ṣètọ́jú ohun gbogbo tó fi sílẹ̀ sáyé lọ. Bẹ́ẹ̀ lòun náà ó máa fún gbogbo wọn lọ́wọ́ tí ó máa bọlá fún wọn. Pẹ̀lú gbogbo èyí tóbìnrin yìí ń ṣe tó ń fi hàn pé òun kò mọ kinní kan nú àṣà Yorùbá, ǹjẹ́ kì yóò ṣòro fún un láti ráǹfààní kan jẹ lọ́wọ́ àwọn ará ìpínlẹ̀ Ondo àtijọba wọn pàápàá? Bẹ́ẹ̀ òun ló ṣe rẹ̀ bẹ́ẹ̀ o, òun ló kọ́kọ́ ń wò wọ́n bí ẹni tí kò jẹ́ kinní kan, tó sì rò pé òun lágbára kan tó ju tẹlòmíì lọ. Ìgbéraga náà ní ṣáájú ìparun. Àbẹ̀rù wo lẹnìkan ó gbé karí tí ó wàá máa lérí kiri pẹ́ni mẹ́fà ò lè sọ̀ ọ́ kalẹ̀ lórí òun? Rádaràda. Bíyàwó Akérèdọ́lù bá kúkú mọ̀ pé òun lágbára tó bẹ́ẹ̀, òun sì mọ̀ọ́yàn, òun sì mọ̀ tìfun tẹ̀dọ̀ ìpínlẹ̀ Ondo, níṣẹ́ lòun náà bá ti jáde tí ìbá gbapòtí, tí ìbá kéde pé òun fẹ́ẹ́ ṣe gómìnà lẹ́yìn ọkọ òun, tí gbogbo ìlú ò bá sì mọyì ẹni tó dìbò fún nígbà tí ò wàá gbapòtí yìí, tí ò yáa sinmi ẹnu, kó jáwọ́ nínú rọ̀bọ̀rẹ̀bẹ̀, kó jẹ́ káwọn ọmọ ìpínlẹ̀ Ondo dìbò wọn bó ti wù wọ́n, kó jẹ́ kí wọ́n ṣèjọba wọn bí wọ́n ti fẹ́, kó sì fi wọ́n sílẹ̀ kí wọ́n ṣètò ìdìbò wọn. Okòdùn ro làgbẹ̀dẹ ń pọkọ́tà, ṣe bóun náà lọ sípínlẹ̀ rẹ̀, ó lọ́ọ́ gbapòtí ìbò 2019 póun fẹ́ẹ́ daṣòfin, kí ló bá bọ̀ ńbẹ̀? Ìyẹn yóò fi hàn òun náà pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Kíyàwó Akérèdọ́lù fọ̀rọ̀ òṣèlú Ondo sílẹ̀ fáwọn onílùú o, kó má sọkọ ẹ̀ tí gbogbo ayé fẹ́ràn lẹ́nu. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.